Ọmọ náà tú ẹ̀. Mo dẹ̀ sọ pé káwọn ọlọ́pàá ṣe best investigation ní orí ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, ọlọ́pàá ṣe kí ni, àmú àfọwọ́ òfin mu. Ìkọ́ tèmi yìí mọ̀ pẹ́ nìyẹn. Ṣó ti yé yín?
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Sáré àṣojú pé à ń sọ fún ẹ pé tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ máa bá Zaria mọ̀ ń pa bọ́ ṣe làgò mọ́ bàbá Aláwòrí lórí òun nìyẹn. Àná ni mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn, bọ̀ mo kọ̀ pé mo fẹ́ káwọn èèyàn gbé jáde dáadáa before kí n tó sọ̀rọ̀. Prison yard tó wà ń sìn tí wọn náà lọ taste prison yard yẹn, tó lọ taste prison yard, ṣé mo pa adájọ́ sọ ó kọ́ ìpọ̀rọ̀ tó bá ti wà lórí ohun tó bá ṣe wà ní court, kéèyàn má dá sí i, but wọ́n kàn prove ẹ̀ fún ẹni pé o mọ̀ ń pa ẹni tó lágò mọ́ Láwòrí lórí, o lè defend ẹ̀ náà. Ẹni yẹn ń gbénu ilé ẹ̀, gbogbo ojú àwọn èèyàn ò fọ́ náà. Ẹni yẹn wà pẹ̀lú ẹ̀ time to time now. Why tó fẹ́ fìyà jẹ Láwòrí lọ bẹ́ẹ̀? Why tó fẹ́ rájì Láwòrí lọ bẹ́ẹ̀? Ara nǹkan tí Zaria, ara nǹkan tí Sego kọ̀ sí òun náà ló òun ni ó kọ̀ sí ẹ̀dọ́dọ̀ tó jẹ́ kí Zaria máa ṣe wérewère yẹn, because tí Sego bá ti kọ́sàn ọ̀rọ̀ yìí láti.
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am wey she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Ilẹ̀ tó sọ pé tó bá ti bú olú ọmọ àbẹ tó ta fèlèfèlè sólú ọmọ, ó máa ní penalty tó máa fún. Zaria ò ní ṣe yàmàyàmà tó ṣe yẹn, wọn ní làgò mọ́ Láwòrí lórí ọ̀ ní máa pín kinní yẹn sí méjì, kọ́ máa sọ pé àwọn alpha and omega. Sego ló fa nǹkan yìí because kò fún wọn warning, kò dẹ̀ sọ pé kò dẹ̀ jẹ́ kó ní kálukú dúró sórí ọwọ́ ẹ̀. So the cause of this problem is Sego. Let's say the fact, because wọ́n ní ẹni tó bá bẹ́ àbẹ Zaria yẹn wà ní débi kòkó sọ ẹ àwa Sego nation, àwa kìíní kan nation, àwa kìíní kan nation, àwọn olú ọmọ nation ò kírun kan lágò mọ́ lórí. Kò ní sí yẹn náà, kò ní sí yẹn. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ understand nǹkan tí mò ń sọ. So now, Zaria, kò bá wà jẹ́jọ́ 2, kò bá jẹ́jọ́ 3 ló fi sun prison yard, either you like it or not, ó máa produce ẹni tó la ìgò mọ́ Láwòrí lórí. Dandan ni, dandan ni, torí pé ẹni yẹn inú Òṣòdì ń bẹ̀ náà ló wà. Ó máa produce ẹni yẹn, dandan ni. So nǹkan tá à ń sọ, ó yé ayé, ayé dẹ̀ ń gbọ́, wọ́n dẹ̀ understand díẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ lọ́wọ́ agbára pé ẹ máa fìyà jẹ Láwòrí, ó ṣe wá jẹ́ lánàá lẹ́sẹ̀ṣẹ̀ wá fẹ́ máa bẹ ìyàwó Láwòrí, lẹ́fẹ́ máa bẹ̀ ní court. Ó ti late now, ó ti late now. Ẹ wo tó ta ti ń pariwo ẹ bí ẹ gbẹ́nu sáhùn kíníkan kíníkan ṣẹ̀bọ́n sọ́n sì pé ẹ ò lè ṣẹ̀wọ̀n, ìyá yín ló máa ṣẹ̀wọ̀n. Ó dẹ́wọ̀n yẹn àbó dẹ́wọ̀n yẹn? Ó débẹ̀ ẹ̀ sí àbó débẹ̀? Ọlọ́run jù yín lọ.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.